Àtúndé bí a ti ń dé. Ọ̀rọ̀ nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun la máa sọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Àwa lọ, àwa dé, ẹni bá náà má bọ̀ nìkan là ní dé bá. Ẹ̀yin ẹ kú kàlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin èèyàn tiwa, ẹ̀yin tẹ́ ẹ̀ lè ṣe kẹ́ ẹ má wòran wa. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń sọ̀rọ̀ nípa iná NEPA. Ẹ̀sà àti mọ̀nà náà tí ó ṣe fọwọ́ kàn. Yorùbá ní iná ò mójú ẹni ó dà bẹ́ẹ̀ náà lórí. Ààrẹ Bọ́lá Tinubu ń bẹnu àtẹ́lu àwọn ìjọba tí wọ́n ti ṣe sẹ́yìn rí. Àwọn ìjọba kan á ti dé, wọ́n á ti lọ, wọ́n á ti ṣe ohun kan tàbí èkejì èyí tí ìjọba ti ṣe yìí ló lè má nífẹ̀ẹ́ sí tó. Síbẹ̀ ohun tó ní kálukú ń ṣe ń tọ̀ ọ́ lẹ́yìn. A máa sọ pé ọba mẹ́wàá ìgbà mẹ́wàá òun ni Yorùbá wí o. Àmọ́ ohun tó ní kálukú bá ṣe, ohun tí gbogbo wa bá ṣe pátá, òun lá jẹ̀san rẹ̀, òun lá gbèrè rẹ̀, òun lá sì ṣe àṣàrò lé lórí nígbà tí àkókò rẹ̀ bá tó. Ààrẹ Tinubu ní àwọn kan ti ná owó rọ̀gùnrọ̀gùn tó jẹ́ dọ́là bíi àwọn owó tí ò tiẹ̀ ṣe é sọ, billions of dollars. Tá a bá ní 16 billions of dollars. Bẹ́ẹ̀ bá mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, owó ńlá ni. Ààrẹ ní bó ti ná owó náà tó kò má tayọ o. Ẹ̀yin fígọ̀ là ń rí, ìṣirò là ń kà, àárí nǹkan kan. Wọ́n sọ̀rọ̀ lórí iná, iná tá a ṣẹ́ gírí lówe kaná tí iná ó máa ṣẹ́yọ, tí iná ó tàn. Ó ṣe wá di ohun tí gbogbo rẹ̀ wá dúró. Nígbà tó ń béèrè lọ́wọ́ ààrẹ pé báwo lọ̀rọ̀ náà ṣe jẹ́ o, níbi ìpàdé kan ní ìlú Ẹ̀bọ̀nyì tí ààrẹ ń fún wọn ní ọ̀rọ̀ lórí ìdúró, ọ̀rọ̀ tá a fi ń yẹra ẹni sí, ọ̀rọ̀ tá a fi ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ níbi ìpolongo òbò ní ìlú Ẹ̀bọ̀nyì, ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì ni wọ́n wà yìí. Ààrẹ ní wọ́n ná gbogbo owó, wọ́n ná 16 billion, bílíọ̀nù lọ́nà 16, òun ni wọ́n ti ná sẹ́yìn o. Ṣùgbọ́n ǹjẹ́ ó wà fònà bí? Ǹjẹ́ ẹ rápẹ̀rẹ̀ bí? Ìbéèrè yìí ó wà lọ́wọ́ àwọn tí ń darí wa. Ìbéèrè yìí dọ́wọ́ wọn o, ẹ̀yin ọwọ́ wọn náà ni ìdáhùn rẹ̀ wà. Kò sẹ́ni tó tó dáhùn rẹ̀ láàrin èmi àti rẹ̀. Àbí ìwọ bọ̀ dáhùn rẹ̀ nílé bí? Èmi ò bọ̀ dáhùn o. Ààrẹ ní wọ́n ná gbogbo owó yìí, wọ́n pè é, wọ́n sọ lórúkọ lórúkọ pọ̀gbọ́n túná ṣe náà ni. Ǹjẹ́ bó ṣe wá ná túná náà ṣe tó járe náà lò. Ǹjẹ́ tó bá ti ń parọ́ mọ́ ni tàbí tíyàn ń parọ́, Yorùbá ní èèyàn méjì jẹ̀bi, èèyàn méjì pàdánù rọ̀. Bẹ́ẹ̀ ni bá ń pa ò mọ̀, bẹ́ẹ̀ ni à ń pa fún ò mọ̀, ẹ̀yin tèmi, bẹ́ẹ̀ ni ń parọ́ mọ̀ pé òun ń parọ́. Bá parọ́ fún ọ lónìí, mo parọ́ fún ọ lọ́la. Èmi bí wo tiẹ̀ mọ̀ pé mò ń parọ́, ẹ̀bí mi mọ̀ lọ́kàn ara mi pé mò ń tàn ọ́ jẹ ni. Ààrẹ jẹ́ ká mọ̀ pé gbogbo ìtànjẹ, gbogbo irọ́ pípa, gbogbo awúrúju náà ó ti bá ti tẹ́lẹ̀ lọ. Àwọn ti ṣetán báyìí o láti fòpin sí i, nítorí gbogbo iná tí wọ́n náà wọ́n ṣe pẹ̀lú owó rọ̀gùnrọ̀gùn ọ̀hún kò sí nǹkan tá a lè náwó sí i. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣé bá ti máa bá a lọ náà rèé? Ìròyìn yìí, ìròyìn tó jẹ́ wípé kò yẹ ká má gbọ́ látẹnu ààrẹ ni.
Ààrẹ máa ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan táwọn ènìyàn ò fẹ́ tẹ́tí sí o. Wọ́n máa ń jẹ́ kó yé wa pé nínú ìjọba àtàwọn, àwọn ti ṣàwọn nǹkan ńláńlá, àwọn nǹkan ribiribi èyí tí aráàlú lè náwó sí, ẹ̀yìn bíi sísanwó fún àwọn gómìnà, owó ńlá, owó yanturu, ọ̀pọ̀ owó rọ̀gùnrọ̀gùn, yàtọ̀ sí bí wọ́n ṣe ń gbà á tẹ́lẹ̀ láwọn ìṣèjọba tí ó ti lọ. Àmọ́ tẹ́ ẹ bá wá rò pé bóyá àwọn ohun tí wọ́n fún wọn yìí kò dé ọ̀dọ̀ ẹ̀yin ọmọ aráàlú, ẹ lọ bá wọn gómìnà yìí. Bí ẹ sá ti ń wo fídíò náà, òun là ń fi ṣe àṣewọ̀n rẹ̀ fún yín lábẹ́lẹ̀ yẹn tẹ́ ń rí tẹ́ ń wò. Ìjọba, ẹ ṣèjọba dáadáa, ẹ̀yin aráàlú ẹ tẹ̀lé ìjọba dáadáa, ẹ ṣèlú rẹ o. Ohun tó lúkúlùkù wá ṣe ní ó kẹsàn-án rẹ̀ o. Ẹ̀yin ààrẹ Bọ́lá Tinubu, ǹjẹ́ tó bá jẹ́rọ́ ni bàbá ń sọ ní gbangba gbangba, kó ní kálukú wá jáde kó wá járọ́ náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé òótọ́ ni, tí mo sì mọ̀ dájú wípé kò lè jẹ́rọ́, èèyàn ìparọ́ mẹ́yàn kan tó sì wà láyé. Wọn lẹ́ni kú nìkan ló ń parọ́ mọ́. Ẹni wà láyé lórí ọ̀fẹ́ àti sọ pé áwò irọ́ ni o, irọ́ lẹ̀ ń pa mọ́ o. Bàbá ti sọ̀rọ̀ o. Bàbá sọ wípé èmi ò gbà tówó tí wọ́n ná lórí iná o. Iná náà là rí yìí, iná náà tiẹ̀ lè sọ àgbàdo. Ẹ bá gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àwọn ọ̀rọ̀ jàǹkànjàǹkàn, àwọn ọ̀rọ̀ ńláńlá, ọ̀rọ̀ tí ń mórí ẹni wú ni, ọ̀rọ̀ tí ń múni sọ pé a ṣé bá ti máa bá a lọ náà rèé. Ẹ bá ti wo fídíò yìí tán, ẹ wàá máa sọ pé ṣé bá a ti máa bá a lọ náà nù. Ẹ gbọ́ náà ìròyìn náà látẹnu bàbá ààrẹ Tinubu.
They spend more than $60 billion dollars. They forget that transmission line is a super highway for generated electricity and power. They could not even make a down payment for a roasted corn for that electricity.
Ìròyìn àkọ́kọ́ yìí kò ní jù báyìí lọ, a tún pàdé láìpẹ́. Ẹ ṣé púpọ̀.